Mi ò ní yé sọ̀rọ̀ nípa Barrister Dino. Wàláì máyì, mi ò ní yé sọ̀rọ̀ nípa ẹ̀, nítorí pé mo rí wípé bó ṣe yẹ ìpè nǹkan tí Ọlọ́run design fún àwọn ọkùnrin, bó ṣe yẹ kó rí rèé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni wọ́n ti bà láyé jẹ́ látàrí bùkátà. Ọkùnrin mi ò rí aṣọ pààrọ̀, ọkùnrin mi ò rí bàtà pààrọ̀ láàrin ọdún kan. Ó ti wá even better kí ọkùnrin máa tọ́jú ọmọ, kóbìnrin wà láàyè tiẹ̀ kó máa tọ́jú ọmọ, ju pé kó gbobìnrin sílé lọ, torí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ṣe ni wọ́n ń jẹ́ kó máa mú shirt àti ṣòkòtò pàdé ọkùnrin ní junction. I'm telling you, tá bá wí wọ́n lè bù mí ní kẹ́ má bù mí. Ẹ wo Barrister Dino, ó gbé ẹsẹ̀, ó lọ fọ ẹsẹ̀, ó fọ etí, ó fọ ojú, ó ṣe gbogbo ẹ̀. Mélòó nínú ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ìyàwó ilé, mélòó nínú yín ni ọkọ yín ráyè rójú ráyè lọ fọ ẹsẹ̀? Ṣe bí owó tó bá wà náà fi ń fọ ẹsẹ̀? Mélòó? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ lé ní ẹsẹ̀ wọn ti bẹ́. Ṣé èyí tó tiẹ̀ jẹ́ pé bàtà tẹ́ ẹ̀ ń wọ̀ ti fún yín ní bólẹ̀gẹ́, ẹ̀ rówó pààrọ̀ bàtà lára pé ẹ̀ ń tọ́jú ọmọ, ẹ̀ ń tọ́jú ìyàwó, ẹ̀ ń tọ́jú ilé. Àwọn olórí burúkú wọn tún wá máa sọ pé Ọlọ́run sọ wípé ọkọ ni kó ru ẹrù ayé obìnrin àtọkùnrin àtọmọ. Ẹ ní ìyàwó ilé tí ọkọ ẹ̀ ò bá ní owó láti fi look after ara ẹ̀ báyìí, tí ò ní time láti pamper rẹ̀, kò worth láti jẹ́ ìyàwó ilé. Ọkùnrin ẹrú ló wá ṣe láyé. Ẹ wo Dino, ẹ wo Barrister Dino, ó lọ fọ ẹsẹ̀. Ọkùnrin mi tẹ́ bá ṣí ẹsẹ̀, ẹsẹ̀ tí ó ti bẹ́, àwọn ìrìn bàtà ti fún ní ìbẹ́sẹ̀. Irú etí tí wọ́n ń túṣe fún Dino, fún Barrister Dino yìí, ẹ má bínú Dino tí bá pè yín lórúkọ, ó kà mí lára. Tí wọ́n ń túṣe, tẹ́ ẹ bá súnmọ́ ọkùnrin mi, kẹ́ súnmọ́, kẹ́ má súnmọ́ tó, òórùn tó máa máa jáde nínú etí yẹn, òórùn yẹn tí àwọn ogun ọ̀run bá gbọ́gọ́, wọ́n máa sá padà lọ sọ́run ni. Níbi tí wọn ọkùnrin mi ò ráyè, kò ráyè láti ṣe self care lórí bùkátà, lórí wàhálà. Á ṣe bùkátà, obìnrin ò tún ní, kò tún ní enjoy, kò tún ẹ̀ tún. Obìnrin mi máa mọ̀ wípé ọkọ òun ò lágbára ọmọ mẹ́rin. Ìkan lẹ́nujọ́ mẹ́ta ló sunkún lóní, "Help me thank this woman, man. If not for this man, our children." Kìíní kan tó ń béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀. Ẹ wo wọn, ẹ wo bó ṣe kó àwọn ọmọ wẹrẹ sílẹ̀. Ọkùnrin yẹn fa báàgì sẹ́yìn, wọn ló máa lọ. Ẹ wo bó ṣe kà á, bí àwọn ọkùnrin yẹn ṣe ń ṣe fún òun àtàwọn ọmọ. Báwo lẹ̀mí ọkùnrin yẹn ṣe fẹ́ gùn? Àwọn èèyàn ń sọ káàkiri bọ̀ tí bá ní kí analyse fídíò yẹn, Ọlọ́run jẹ́ kí ẹ̀mí ọkùnrin yẹn gùn ni. Ó rò bóyá òun pọ̀ ọkùnrin yẹn lé bó. Ẹ wo wàhálà àwọn ọmọ àti ẹ̀ ló máa pa ọkùnrin yẹn. Á lọ lálẹ́, adé làárọ̀, amọ́mọ lọ sí school. Ó mọ̀ pé kò ságbára, ó wí wọn lọ bí ẹ lá. Ẹ wò Dino lọ fọ ẹsẹ̀. Mélòó nínú yín lọkọ yín ráyè lọ fọ ẹsẹ̀? Ṣé ọkọ tó ti rìn rìn bọ̀rọ̀ lọ, tó ti lọ ṣiṣẹ́, tó máa dé, tó máa sanwó ilé, tó máa sanwó school ọmọ? Ọkùnrin, mo sọ fún yín, tó o bá àyè pé láti pamper ara ẹ, tí ò bá ti sí, kó jáde kó lọ máa tọ́jú àwọn ọmọ láti ta. Má jẹ́ kóbìnrin kan bá yí ẹ jẹ́. Bẹ́ẹ̀ ni Dino lọ fọ ẹsẹ̀. Ẹ wo irùngbọ̀n Dino gan, irùngbọ̀n Barrister Dino gan, máa pè orúkọ irùngbọ̀n yẹn gan, ó ń dọ̀sánsan bí ẹ mọ́ ọ̀nù ńlá ni. Irùngbọ̀n gan fẹ́ẹ́ dán ju skin lọ. Ọ̀pọ̀lọpọ̀ yín, irùngbọ̀n funfun ni o, ìyà ló mú yín gurun funfun. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin tẹ́lẹ̀ níyàwó ńlé, ìyà ló mú yín rọrùn funfun. Irùngbọ̀n yín máa dàbí irùngbọ̀n ògúfe tó fi ń paléyá ni. Ìyà ògúfe tó fi ń paléyá gan, tó bá bọ́ dáadáa, irun ara ẹ̀ ó dájú irùngbọ̀n ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin tẹ́lẹ̀ níyàwó ńlé lọ. Ẹ wo bí irùngbọ̀n ṣe ń dán, irùngbọ̀n Dino, bó ṣe ń dán sànsàn bí ẹmọ ọ̀nà ńlá. Ẹ wo skin, ẹ wo bí ojú ẹ bó ṣe ń dán. Ọ̀pọ̀lọpọ̀ yín, ìyà ti bá yín mulẹ̀. Ẹsẹ̀ yín máa bẹ́, etí yín á máa rùn, ẹ máa kó èrí sábẹ́ ẹpọ̀n, orí oko yìí tó ọ̀dà kó fún, tó bá fi ó bá fọwọ́ fa oko, èérí máa jáde. Ẹ rójúráyè, ẹ pààrọ̀ shirt, ẹ pààrọ̀ bàtà, ẹ pààrọ̀ kíní kan. Olórí burúkú wọn wá máa wàásù pé ọkọ ló lórí aya, ọkọ ni kó máa ṣàlàárù ilé. Wọn á ní kẹ́ ẹrù àrò ayé, pé Jésù la gbọ́ pé wá kẹ́rù ayé lọ. Wọn á ní kẹ́yìn náà ru ẹrù ọkùnrin, kẹ́ ẹrù ẹrù ọmọ. Wàrà ẹ̀ẹ́dẹ̀ ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀ kọ́ lẹ̀ ń jèrè. Kò sí bí ẹ ṣe lè dá tó, ẹ lè jẹ tó bàbá, ẹ lè jẹ tó ìyá ọmọ yín. Kò sí bí ẹ ṣe lè dá tó. Wàhálà tẹ máa ṣe, stroke lọ́pọ̀lọpọ̀ yín fi ń gbẹ̀yìn ayé. Èèyàn wá ríru máa yìí.
Barrister Dino yìí, èèyàn á ní kò enjoy ayé. Ẹ rí bí ọlá ṣe ń radiate, ẹ rí bí ìtẹ́lọ́rùn àti peace bó ṣe ń radiate lára ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín báyìí, ìyá ti gbó yín, 50 looking 100. Ìyàwó yín á máa pààrọ̀ aṣọ ẹ̀, raṣọ ẹ̀. Ìyàwó á dẹ̀ wá ń lé, á rí pé ọkọ òun ò ra shirt méjì. Mo gbó challenge ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin, yàtọ̀ sí tó ní owó gidi lọ́wọ́, mélòó ló ń ra shirt láàrin ọdún kan? Ìjọ́ wo lẹ ti ra shirt gbẹ̀yìn? Ìjọ́ wo lẹ ti pààrọ̀ bàtà débi tẹ́ fẹ́ lọ ṣe pedicure, manicure? Ìjọ́ wo ni ẹsẹ̀ yín máa bẹ́ ni? Irùngbọ̀n yín gan, ìyà ló mú mi gúnrun funfun. Irùngbọ̀n yín gan, ìyà wà lára irùngbọ̀n tẹ́ ń gùn tó jẹ́ funfun. Gbígbó máa jẹ́ kẹ́ ẹ wúrun funfun lórí. Ẹ wo ọkùnrin ẹgbẹ́ yín, tó o bá ti ráyè ṣe léyìí, gbogbo ọmọ tó o bá máa tọ́jú láyé, bó o bá tiẹ̀ ráyè standard Dino Melaye yìí, ó láti ní standard tó máa fi ní self care láti máa look after ara ẹ̀. Longevity ó ṣe pàtàkì, kó máa wá wè tí ẹ̀mí ẹ̀ fi máa gùn. Tó gbogbo ọmọ tó o bá tọ́jú, máa fi allowance láti tọ́jú ara ẹ̀ náà sílẹ̀. Bẹ́ẹ̀ ni kò ṣe ìwọ ni Ọlọ́run sọ pé kó wá jìyà láti kó ẹ̀ṣẹ̀ obìnrin àtọmọ ẹ̀ lọ. Èèyàn kò lè jèrè ọmọ mi jù mí lọ bí mo ṣe wà yìí. Definitely, kò sí bí ọkùnrin ṣe lè ṣe lórí ọmọ, o ò lè jèrè ẹ̀ tó yá ẹ̀. Tó o bá ti gbogbo owó tó o bá ní, bó o bá bí mẹ́rin, tí àyè mẹ́rẹ̀ẹ̀rin yẹn, kàkà tó máa fi gbọ́ mẹ́rẹ̀ẹ̀rin tó fi ní self care, gbọ́ mẹ́ta, jẹ́ kí ìyá ẹ̀ lọ gbọ́ ẹyọ kan. Bí ò bá dẹ̀ rí, kó lọ mọ́mọ́ ẹ̀sẹ̀ nù kọ́ṣẹ́, kó lọ kọ́ṣẹ́. Tó o bá bí méjì, owó tó o bá máa fi ṣe self care, jẹ́ kó wà ńlẹ̀. Ìwà àti ìyá ni, ìyá gan ló yẹ kó tọ́jú ọmọ jù. Ẹ̀yin, àwa là ń jèrè ọmọ jù. Gbogbo ẹnu mo fi sọ, àwa là ń jèrè ọmọ jù. Gbogbo ẹnu ni mo fi sọ, àwa là ń jèrè ọmọ jù. Mo fira mi sí. So jẹ́ kí àwọn ọmọ ẹ, jẹ́ kí ìwọ ọkùnrin tó o bá jẹ́ kí allowance àti ṣe self care àti tọ́jú ara ẹ kó yọ. Olórí burúkú obìnrin tí ó bá wà nínú ilé tó o sọ pé ìgbà wo lọkọ ẹ ṣe pedicure gbẹ̀yìn, ìgbà wo ló ṣe manicure gbẹ̀yìn, ìgbà wo ló ra shirt gbẹ̀yìn, ìgbà wo ló gbé rẹ̀ lọ tó lọ pamper rẹ̀ gbẹ̀yìn? Àfi kó máa gbọ́ ti yín, ẹ̀yin wèrè. Ọ̀pọ̀lọpọ̀ yín, kó máa bá yín sanwó ilé, kó máa tọ́jú ọmọ ẹ̀, tún extend ẹ̀ dórí family yín, kọkùnrin ṣáà wálé ayé wáyà. Kí nìyẹn ń ká mi lára? Wèrè kan, kùnrin kan ní, any man that will not take care of the family, the wife and the children, is not a man, is more than kíní kan infidel. Olóbùkún ẹ̀ tó ń sọ̀rọ̀, mo rí gbogbo ìbẹ́ ìyá bámúlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Ẹ jókòó kẹ́ ẹ take care children and wife. Ẹ má look after ara yín. Tẹ́ ẹ bá ní stroke, ayé yín fọ́, ayé yín fọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe lẹ́yìn yí ayé ni, torí ẹ ti fi àárọ̀ yín ṣiṣẹ́, ẹ ti tọ́jú ọmọ tán. Dino ń tọ́jú àwọn ọmọ ẹ̀. Mi ì dẹ̀ ní pé kò ní dóbò bọ́, òbó tiẹ̀ tó máa dó point and kill ni. Òbò ìfọ̀kànbalẹ̀, òbò ìrọ̀rùn ní Dino máa máa dó. Òbò ìrọ̀rùn, òbò ìfọ̀kànbalẹ̀, òbò no nonsense, òbò má gbé. Tó bá ti ń bọ̀, drop gbogbo baggage orí burúkú àti nonsense yẹn síta kó tó wọlé mi. Òbò táwọn yẹn máa máa dó nìyẹn. Òbò tó da kí ọkùnrin tó fẹ́ ní ọjọ́ ogbó kó máa dó nìyẹn. Òbò boundaries, òbò má kọjá àyè ẹ. Ibi tí mo fi ẹ́ sí, má kọjá abẹ. Tó bá kọjá abẹ, next on the line ni. Òbò tó lè pé ọkùnrin nìyẹn. Òbò yẹn lélẹ́yìí máa máa dó. Ẹ rí bó ṣe ń dán bí ẹmọ inú ńlá. Ẹ rí irùngbọ̀n ẹ̀ gan bó ṣe ń dán. Irùngbọ̀n Dino gan dán ju ara ọkùnrin mi tó ló níyàwó lé lọ. Irùngbọ̀n ẹ̀ lásán, ó dán ju ara ẹ̀yìn ọkùnrin mi tẹ́ ẹ̀ ń fi gbogbo ojúmọ́ ṣiṣẹ́, tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́, tẹ́ ẹ̀ ń sanwó ilé, táwọn pásítọ̀ máa máa wàásù orí burúkú, wọ́n máa fi báíbù máa wàásù fún yín. Wọ́n á máa ní ní ọgbà Édẹ́nì lọ́lọ́run sọ pé láti tọ́jú ọkọ ẹ̀, láti máa ṣe làálàá fún ìyàwó yín. Báíbù tí ò sí Dino Melaye nínú ẹ̀, Bíbélì tí ò sólúyínká ń bẹ̀, Bíbélì tí ò sí Tinubu ń bẹ̀, Bíbélì tí ò sí àwọn tó ń wàásù orúkọ wọn ò sí nínú Bíbélì, kò sí nínú Bíbélì. Ó ní ẹ bó ṣe lọ, báwo lè ṣe fẹ́? Ọlọ́run má jẹ́ ká rí kú òjijì, kò ní rí kú òjijì. Ẹ bó ṣe ń pàmpà ara ẹ̀. Wọ́n ní kó ó tún ó ń polówó ń bìbà ní mi. Mo mọ̀ọ́mọ̀ má fẹ́ jẹ́ kó mi polówó free. Wọ́n ń polówó ń bìbà yìí ni. Ẹni tí ò bá lọ patronize wọn, ṣé ó máa lọ polówó? Ẹ wo bó ṣe rí, Bó ṣe wà yín sí, ó ti over 50. Ọ̀pọ̀lọpọ̀ yín tí kò kí ń ṣẹgbẹ́ yín tó tẹ́ bá fẹ́ rí afẹ́ lè dọ̀bálẹ̀ fún yín. Ìyá ti mú yín gbó. Ọ̀rọ̀ Bíbélì tọ́jú ìyàwó àtọmọ tí ó ti sọ yín dolórí burúkú, ẹ̀ ráyè ara yín, ó ti mú yín gbó. Wọ́n á tún wá ṣe é fún yín gan. Òbò tó yẹ kán tún máa fi rẹ̀ yín lẹ́kún, wọ́n á tún fi jẹ yín yà. Ẹ̀yin lẹ́ ń sanwó ilé, lẹ́ ń sanwó school ọmọ. Òbò tó tún máa rẹ̀ yín lẹ́kún, wọ́n á tún fi jẹ yín yà. Ẹ ti ya wèrè. Tó o bá múra ẹ gírí, kó o bẹ̀rẹ̀ sí ní máa tó owó tó o máa fi máa pamper ara ẹ. Ìwọ ni number one, ọmọ second, ìyàwó third. Lọ́dọ̀ obìnrin, ọmọ one, òun ni second, torí pé òun ló lọ́mọ ẹ̀. But ìwọ ò lè jẹ́ number one lọ́dọ̀ obìnrin kankan. Tó bá dẹ̀ dọjọ́ wájú, o ò lè jẹ́ number one lọ́dọ̀ ọmọ kankan. Kí ló dé tó wá fẹ́ máa fi family? Ìwọ ni kò fi ara ẹ ṣe one, kó fọmọ tẹ̀lé, kó wá fobìnrin tẹ̀lé. Má gbé anybody lé orí ara ẹ. O need láti look after yourself. Nǹkan tá a bá ń jẹ lẹ́nu la mọ̀. Àwọn òní kí tiyín má bàjẹ́, àní kẹ́ má rìn dìn, àní kẹ́ má kí bàtà má yọ lẹ́sẹ̀ yín, àní kí shirt má jábọ́ lára yín. Kàṣà tí máa ní tí n bá ti láyé wá, lágbájá ni mo fẹ́ fẹ́. Ah, mo mọ́kọ mi wá látọ̀run ni. A very very responsible man. Wọ́n ti bà yí ẹ̀ jẹ́, wọ́n ti fi pátá gbá lórí, wọ́n ti gbé Sátidé lọ́wọ́ ẹ̀, gba Sátidé lọ́wọ́ ẹ̀, gbé Sunday lé lọ́wọ́. Òun ló ṣe bùkátà, kò ráyè, kò ráyè pamper ara ẹ̀. Wàá gbọ́ mi ní kó má tọ́jú ọmọ o. Tó wù ẹ́ bá wà dáadáa, Dino lọ́wọ́ lọ́wọ́ o, mo dẹ̀ mọ̀ pé ó ń tọ́jú ọmọ àbó nífọ̀kànbalẹ̀. Tó bá dé stage kan, owó ṣe pàtàkì ju obìnrin lọ, ara ẹ̀ gan ṣe pàtàkì ju ọmọ àtobìnrin lọ. Kì í ṣe pé ò ní tọ́jú ọmọ, wàá tọ́jú ọmọ bọ̀, má gbé ọmọ lórí ara ẹ̀. Jẹ́ kí obìnrin gbé ọmọ lórí ara ẹ̀, torí obìnrin ló máa jèrè ọmọ. Tọ́jú ara ẹ̀, kó fọmọ tẹ̀lé, kó dẹ̀ wá fobìnrin tẹ̀lé. Ẹ lọ ṣe show fún mi o. Ẹ káàárọ̀.